Good afternoon, my people. Good evening and good morning, according to the time where you are. This is Mashola Gist TV. I'm back again to welcome you back to my channel. If today is your first time on my channel, please can you go straight and press the notification bell so that whenever I post any gist, you can get it. To my old subscribers, I say thank you. God Almighty will bless you. Òkè òkè lọ́lá yín á máa lọ́lá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Mi ọmọ yín ní Mashola Gist TV. I normally speak Yoruba on my channel and sometimes English. Thank you. Please share this video, like and subscribe. Yeah, allegedly o, a gbọ́ pé Mariam, wọ́n ní pé ó collapse o, pé wọ́n rush ẹ̀ lọ sí hospital nítorí private jet tí Dr. Elizabeth rà fún kábíyèsí. Wọ́n látìgbà tán ti gbé private jet wá ni Mariam ti ń ronú o. Wọ́n ní bọ́n ṣe rush ẹ̀ lọ sí hospital nìyẹn o, wípé blood pressure ẹ̀ lọ sókè. Allegedly ni o, nǹkan tá a gbọ́ la mú wá fún yín o. Ẹ jẹ́ ká máa gbọ́ gist ẹ̀ ní lọ. So bí a ṣe gbọ́, wọ́n ní private jet tí kábíyèsí bàjẹ́, wípé ó nídìí kí wọ́n ṣe àwọn repairs kan. Wọ́n ní so wọ́n ní private jet ọmọ wọn Elizabeth ni wọ́n ń lò. So wọ́n ní ìgbà tí Dr. Elizabeth ìyàwó wọn dẹ̀ dé palace, wọ́n ló ní à òun ò like bí wọ́n ṣe lọ ń gba private jet ọmọ wọn, wípé torí táwọn náà bá ní ibi tó yẹ káwọn lọ tó jẹ́ pé ó wà important, pé so wọ́n kí kábíyèsí jẹ́ káwọn gbégbèsè láti ra private jet fún palace, I mean fún kábíyèsí. So wọ́n ní bí wọ́n dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ṣe preparation láti ra private jet nìyẹn. Wọ́n nígbà tí Mariam dẹ̀ rí i pé wọ́n gbé private jet yẹn dé lóòótọ́, ah, wọ́n ní Mariam, wọ́n ní blood pressure ẹ̀ lọ sókè ni o. Ẹ̀yin èèyàn lé, àbẹ́ẹ̀rí pó lágbára báyìí. Bí a ṣe gbọ́, wọ́n ní Elizabeth, ah, wọ́n ló ti dominate palace o. Wọ́n ní because gbogbo nǹkan tí Elizabeth ń ṣe, wọ́n ní kábíyèsí ò expect ẹ o. Wọ́n ní firstly, wọ́n ló love Queen Naomi, wọ́n ní kò bọ̀ sọ̀rọ̀ nípa Queen Naomi ní burúkú. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí ní palace nígbà tí gbogbo àwọn olórí ń ṣèkà sí Queen Naomi, ó ti lọ́ ń gbà yẹn. So kábíyèsí, wọ́n ló ń support kábíyèsí gan, ìpè kí kábíyèsí mú Queen Naomi àti Tadéníkàwò padà wá sínú palace, to the extent pé ó tún ra bracelet fún Queen Naomi. Queen Naomi return bracelet yẹn ni. So wọ́n ní right now, wọ́n ní gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ní ó ń ya kábíyèsí lẹ́nu, nítorí pé ẹ rántí pé bíi few weeks ago náà, wọ́n ló ra Mercedes Benz 2023 fún kábíyèsí. Lẹ́yìn ìyẹn, wọ́n ní gbogbo palace, furniture palace ló ti change. Wọ́n ní in fact, wọ́n ní àwọn olórí, gbogbo àwọn olórí tó wà ní palace ni wọ́n mú gbogbo nǹkan tí Queen Naomi rà síbẹ̀. Wọ́n ní wọ́n lọ fún gbogbo àwọn èèyàn, wọ́n wá lọ ra tuntun. Hey, àbẹ́ẹ̀ rí i pé ó lágbára. Ẹ tún jowú Queen Naomi débẹ̀ yẹn. Wọ́n ní gbogbo nǹkan tí Queen Naomi ti ṣe, the interior decoration tí Queen Naomi ṣe ńgbà tán wọ́n palace, wọ́n náà mú gbogbo ẹ̀, wọ́n náà fún gbogbo àwọn èèyàn. Wọ́n náà wá dáwó, wọ́n wá lọ ra nǹkan tuntun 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 sí palace. Èyí tí Elizabeth dé yìí, wọ́n ló mú gbogbo ẹ̀, wọ́n ló kó kúrò ní palace ní pátápátá. Wọ́n ló wá lọ bẹ̀rẹ̀ sí order oríṣiríṣi àga ńlá ńlá ńlá, window blind ńlá ńlá ńlá. Ẹ̀yin rẹ̀ pé ẹ dájú, ẹ̀san lẹ̀ ń gbà yẹn. So wọ́n ní Dr. Elizabeth, wọ́n ló tún gbogbo palace ṣe ni o. Wọ́n ló ní òun fẹ́ kí chair tí kábíyèsí máa fi jókòó kó yàtọ̀, wípé window blind tí àwọn ìyàwó kábíyèsí, àwọn olórí tó jẹ́ pé wọ́n kó gbogbo nǹkan tí Queen Naomi ṣe tí wọ́n lọ kó síbẹ̀, ó kó gbogbo ẹ̀ dànù. Ó ní gbogbo àwọn window blind, ó ní fake ní gbogbo ẹ̀. Àwọn tó bá fẹ́ lọ kó níbi tó kó sí, ó ní kán lọ kó. Ẹ jọ̀ọ́, allege ní gbogbo nǹkan tí mò ń sọ fún yín o. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, mi ìbá kábíyèsí gbénu palace o, but nǹkan tá a gbọ́ là ń sọ. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo bá a ṣe ń sọ náà, ẹ̀ ń rí pé ó ń já sóòótọ́ ni. So Wọ́n ní gbogbo ẹ̀ ló kó tọrẹ o, ló lọ́ọ́ ra tuntun tuntun. Wọ́n ní in fact gan, wọ́n ní àwọn gardeners tó wà ní palace, wọ́n ní mẹ́rin ni wọ́n tó yẹ pé wọ́n bá wọn ṣe gbogbo compound. Ah, wọ́n rí renovation yẹn ti yàtọ̀. Wọ́n nítorí wọ́n ń try láti rí wọ́n náà tiẹ̀ ti ṣe renovation ní ibi ilé fún Queen Naomi gan, tó jẹ́ pé chalet wọn kò ní já sí ibi tí gbogbo population of palace wà, tó jẹ́ pé ó kàn máa já sí ibi tí kábíyèsí wà ní. Wọ́n ní wọ́n fún wọn privacy wọn, ṣe mọ̀. So ẹ̀yin èèyàn lé, wọ́n ní Mariam o, wọ́n ló wà lọ́sípítù o. Wọ́n ní ìrònú private jet ó ti gba ọkàn ẹ̀ o. Èmi ò mọ nǹkan tó ń ronú fún Mariam. Ṣé ìgbà tí kábíyèsí tí wọ́n ní pé àwọn need certification láti fi fly nígbà yẹn, ẹ̀yin èèyàn lé, ṣe é rántí, fún private jet, wọ́n ló ní pé nítorí pé wọ́n ló bá wọn gba certification, ó máa gba nǹkan ẹ̀ padà. Wọ́n ló lọ withdraw certification. Kábíyèsí ò ráyè fly gbà yẹn. Alágbára ni Mariam o. Gbogbo nǹkan tó ṣe fún kábíyèsí ó sì rẹ́gùn, gbogbo wa la mọ̀ pé ó ṣe. Gbogbo owó tó kó sílẹ̀ ńgbà tán fẹ́ open Àjájá, ó sì rẹ́gùn náà, gbogbo wa la mọ̀ pé ó ṣe. Gbogbo bó ṣe kówó fún ẹ̀gbọ́n kábíyèsí tán ṣí ṣọ́ọ̀bù, gbogbo wa la mọ̀ pé ó ṣe. Gbogbo bó ṣe ń raṣọ fún gbogbo àwọn tó wà ní palace, gbogbo wa la mọ̀ pé ó ṣe. Ó wá ṣe gbogbo ẹ̀, ó wá ro gbogbo ẹ̀ fáyé, ó jẹ́ káyé mọ̀ pé ìwọ ló ṣe yìí, ìwọ ló ṣe yìí. Elizabeth dẹ́ ẹ lóhùn. Ó ní òun ò ń ṣe ìwọ tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ṣe, orí social media ló ti máa ń halẹ̀, orí social media ló ti máa ń pariwo. Ó ní òun tóun, òun ò kí ń sọ̀rọ̀ lórí social media. Ó ní nǹkan tóun bá ṣe ló máa sọ̀rọ̀. Ẹni tó tó mú ẹ, òun ló ń fún ẹ lésì ẹ padà yẹn. Gbogbo nǹkan tó ṣe fún Queen Naomi, òun ló ń gbà padà. Queen Naomi, wọn ò ṣẹ̀yìn, wọn ò ròyìn. Ẹ lé ẹni ẹlẹ́ni kúrò ní palace, ẹ jẹ́ kó jókòó tọkọ ẹ̀. Ẹ́ ní ìsìn báyìí, ṣé ìwọ gan ṣọkọ yẹn wá ráàyè tiẹ̀? Ọkọ tó o gbà lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀, ṣó ráyè tiẹ̀? Kò ráyè tiẹ̀. Ìwọ dẹ̀ ló fàyàwó wá sí palace. Kùrùkẹrẹ kùrùkẹrẹ, ìwọ ló fàyàwó wá sí palace. Ó wá lọ sick nítorí private jet. Dúró ná, kí ni tiẹ̀ gan pẹ̀lú private jet yẹn gan ná tó fi ń sick? Because I just don't understand nǹkan tó ń ṣe ẹ̀yin people. Kí ni tiẹ̀ pẹ̀lú private jet tó fi ń sick? Ìwọ ló mú Elizabeth wá. Ó ní o ò fẹ́ kí Queen Naomi padà wá sí palace, ó lọ mú Elizabeth wá. Ó dẹ̀ fàyàwó fún kábíyèsí, kábíyèsí dẹ̀ ń gbádùn ìyàwó. Kí wàá ní ìrònú nísìn? Ṣebí wọ́n ló ní pé o fẹ́ fẹ́yàwó fún kábíyèsí? Kábíyèsí dẹ̀ ń gbádùn ìyàwó. Wọ́n tiẹ̀ tún ní wọ́n ń lọ sí honeymoon gan recently. Wọ́n ní wọ́n máa tún lọ sí honeymoon. Wọ́n ń lọ sí honeymoon o. Mariam, advice tèmi nìyẹn pé kó rọra ṣara gírí, kó wake up. Gbogbo ètò ń ṣe pé o ní blood pressure, ó rẹ̀ yẹn, ó jẹ́ tètè dìde ńlẹ̀. Ó mọ̀ pé kábíyèsí ní ìsìn, Elizabeth ní ayò wọn. Elizabeth ló ń wà pẹ̀lú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wàá kàn wá lọ hospital ní, kò sẹ́ni tó máa yọjú sí ẹ̀ ń bẹ̀. Ó jẹ́ tètè dìde kó ṣara gírí. Anyway, ẹ̀yin èèyàn lé, wọ́n ló sick. Wọ́n ní ìyá wa Mariam, wọ́n ló sick, wọ́n ló wà lọ́sípítù o. Ẹ bá wa gbàdúrà kára ẹ̀ yá o. Ọlọ́run Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Òkè òkè lọ́lá yín á máa lọ o ní àṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo rọ́wọ́ yín o. Mo rí ọwọ́ yín o, ẹ̀yin èèyàn mi. Èmi náà love yín o, ẹ ṣé gan ni o. Thank you so much. Share this video, like and subscribe. God bless you all.